Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èmi mò ń lu yìí yé. Àwọn èèyàn fẹ́ ṣe yẹ̀yẹ́ mi, ìwọ náà kò ń bí get out. Ìwọ ti fún ẹ lówó. Èmi náà lọ kọ́lù màá bẹ̀rẹ̀ sí í lù. Mo ti lù ú sàṣẹ máa bọ̀. You are definitely performing today, sir.
Tàtíwèrè tàtíwèrè kó máa gbọ́ mi. Òní lọ́jọ́ bí rẹ̀, ọjọ́ bí ọ̀sáyé ló ní jẹ́. Àní ọdọọdún náà rórógbó, ọdọọdún náà ráwùsà, ọdọọdún náà rọmọ mi látẹ̀wọ̀n ní àṣẹ́yìn lórí òun àfisà lórí. Òun ní fẹ́lẹ́ iṣẹ́ ṣe mọ́. Àbíkẹ́dẹ́ o. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ fún wa nílùú, wọ́n ṣe bí bàbá rẹ̀ ṣe ń ṣe fún wa nílùú.
Kẹ́ fún wa nílùú. Bàbá rẹ̀ ti ń ṣe fún wa nílùú. Àbíkẹ́, Àbíkẹ́ fún wa nílùú. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ fún wa nílùú. Kò wá ṣe bí bàbá rẹ̀ ti ń ṣe fún wa nílùú.
Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ dé oṣù, àmàrà títí. Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Hey! Come here. What's up? Kọ́mọ. Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ dé oṣù, àmàrà títí. Àbíkẹ́ ìlú yọ, ó ṣe bọ́sù ló yọ. Káàbọ̀. Kájọgẹ, bí yọ tí wọ́n lọ òkè kájọgẹ. Ha! Hey! Hey! Òye wọn, yóò yé wọn lọ́la. Ha! Kí lẹ ti rí kò yé wọn. Àjọkẹ́dé yóò yé wọn lọ́la. Àbíkẹ́ Màtínà o, Àbíkẹ́ Màtínà o, wọ́n ṣòkòtò tẹ́lu rẹ̀ bọ́lẹ̀. Àbíkẹ́ Màtínà o, ọ̀rọ̀ Àbíkẹ́ o, ọ̀rọ̀ Àbíkẹ́ o, èmi ò lè fọ̀rọ̀ Àbíkẹ́ ṣàwádà. Ọ̀rọ̀ Àbíkẹ́ o, ọ̀rọ̀ Àbíkẹ́ o, mi ò lè fọ̀rọ̀ Àbíkẹ́ ṣàwádà.
Wò.
Ìṣọ̀lá.
Ọlọ́mọ̀gùn ọlọ́mọ̀gùn wẹ̀yìn rẹ̀ wò.
Àbíkẹ́ náà rẹ́ o, onílù ti dé.
Gẹ́gẹ́gẹ́ tìgẹ́ tìgẹ́gẹ́ tìgẹ́ tìgẹ́gẹ́.
Àbíkẹ́ ìlú rẹ̀.
Ọtí gbẹ́rẹ́rẹ́ ẹjẹ́ ká tó.
Àbíkẹ́ ìlú rẹ̀.
Ọtí gbẹ́rẹ́rẹ́ ẹjẹ́ ká tó. Ọmọdé ẹ̀fọ́ akẹjọ́, àgbàlagbà ẹ̀fọ́ akẹjọ́. Ṣùgbọ́n lẹ́rẹ̀ wọ̀ ẹjẹ́ tó máa jó. Bóyá mo fẹ́ pàkọ́sọ̀, mo fẹ́ lùlù mi, mo fẹ́ làlùjọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀. Mo fẹ́ pàkọ́sọ̀, mo fẹ́ lùlù mi, mo fẹ́ làlùjọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀. Go worldwide, go worldwide. Go worldwide. Ẹnì kìíní ṣe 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 olùlẹ̀. Ẹnì kejì ṣe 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 olùlẹ̀. Ẹnì kẹta ṣe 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 ọjọ́ kìíní wá kìíní wá kìíní wá kìíní wá kìíní wá kìíní. Kò bẹ́ẹ̀. Bóyá Ọlọ́run ọba kò gbàgbé ẹnìkan. Ọlọ́run ọba kò gbàgbé ẹnìkan. Bá ní ìyá fẹsẹ̀ ní tèmi, bá ní ìyá fẹsẹ̀ ọ̀rẹ́ ìrẹ̀ lọ́wọ́. Ó ní ọ̀tá mi ò ní yẹ̀ fọ́tọ̀. Agbẹ́gbẹ́ ní ọdún tẹ́lẹ̀. Ọlọ́run gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Rìkísí. Òwúrù tún bá nínú omi rìkísí. Pín pín pín. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Yorùbá yọ̀yọ̀yọ̀ bí iná alẹ́. Yorùbá yọ̀yọ̀yọ̀ bí tó bá kọ́ ẹ̀mú ẹ̀kọ́ sáré bí wọ́n. Tó bá kọ́ ẹ̀mú ẹ̀kọ́ sáré bí wọ́n. Ọba ló ń sọ kí ló ti ṣe? Ó yá ọmọ ọba Kàlàbá kí ló ti ṣe? Oya sọ ti gbọ́, sọ ti gbọ́, bàbá méjì ìyá méjì sọ ti gbọ́, sọ ti gbọ́, ìyá méjì. Ó ní àṣẹṣe túnṣe, àṣẹṣe túnṣe, bí ọba ṣe yìí tó ẹsẹ̀ mi sí, àṣẹṣe túnṣe. Ah! Ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rọ. Àbí ká ti sọ ohun ẹ̀pẹ́ kó ṣe, ẹ̀pẹ́ kó ṣe, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rọ, ohun ẹ̀rí ẹ̀rí, ohun ẹ̀rí ẹ̀rọ. Àbí ká ti sọ ohun ẹ̀pẹ́ kó ṣe. Lẹ́sùn, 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 òbí lẹ́sùn, àmàkójú ẹ̀mú ọdún lẹ́sùn. Olùwà, olùwà, tìǹbù. Ó ní àlùjọ mi lọ́nà, ẹ̀ẹ́dúrà dásí àtòbàrà jẹ́ ìlẹ̀wọ̀n àlùjọ fún wa. Òkòtà, arábọ̀ bí pẹ̀lú Kàsímù, kí ló sọ ìkíní sọ ọkọ̀ọ̀kan, ìkejì sọ ọkọ ìyá. Ọmọ èjì wọ́n wọlé lọ sàkárà. Àbíkẹ́, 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 Àbíkẹ́.
Tọ́ èmi náà ti wá ríṣẹ́ tí màá tún ṣe báyìí tí màá fi là. Ẹ̀yin onílù, ẹ má ti lọ, mo fẹ́ lù.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.